Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti gbàjọba Ondo. Ó shock yín, ó shock mi náà gbà tí mo gbọ́. Ẹ bá mi send fídíò yìí, ẹ pín káàkiri, ẹ pín fún gbogbo àwọn ọmọ Ondo State tó bá ní ẹbí káàkiri àgbálá ayé tí wọ́n sí nílé, ẹ send ẹ̀ fún wọn. Mo máa play evidence fún yín báyìí báyìí. Tí bá ní wọ́n gba ìjọba, kò ń ṣe pé wọ́n lé gómìnà kúrò lórí àlééfà, bí kò ń ṣe wípé wọ́n ti gba àkóso ìlú yẹn. Nísìnyí, mo máa fi evidence kan wọ̀nyí. Ah, ọmọ Yorùbá, mo rí fídíò ọmọ Yorùbá kan táwọn Fúlàní tí wọ́n mú, wọ́n lọ fi ẹran jẹ oko ẹ̀. Ó pariwo síta, ó lọ fẹjọ́ sùn. The next thing, bóyá ibi tí wọ́n dẹ́jọ́ yẹn sí ò tẹ́ wọn lọ́rùn or whatsoever, a ò mọ̀. Wọ́n dẹ̀ lọ sínú oko bọ̀bọ́ yẹn lẹ́yìn tí wọ́n ti fẹ́ràn jẹ oko ẹ̀ tí ò rí nǹkan kan ṣe. Wọ́n dẹ̀ mú bọ̀bọ́ yẹn, wọ́n dẹ̀ dùnbú ẹ̀. Lẹ́yìn tí wọ́n dùnbú ẹ̀ tán, wọ́n pa ajá ẹ̀, wọ́n ṣa níṣàkúṣà, wọ́n yọ gbogbo ẹyin ojú ẹ̀ síta. Ọmọ Yorùbá, ṣe ti rí pé àwọn ará bíi wọn ò bá wa ṣe ní ṣeréṣeré? Ṣe níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí Oǹdó ni wọ́n tún ti bẹ̀rẹ̀. Ọmọ Yorùbá, bàbá Bọ́lá Ahmed Tinubu, à ń sọ fún yín, ẹ fi àwa ọmọ Yorùbá lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ṣó dìgbà tó bá dogun? Ṣó dìgbà tó bá dọ̀tẹ̀? Ṣó dìgbà tó bá di ìjà ẹ̀yà? Ẹ wò gbà táwọn Fúlàní ti ń pa àwọn ọmọ Yorùbá, tá a dẹ̀ ń fẹjọ́ sùn ẹ̀yin aláṣẹ, tá à ń fẹjọ́ sùn ẹ̀yin lọ́balọ́ba, tá à ń fẹjọ́ sùn ẹ̀yin ìjọba, tó jẹ́ pé kàkà kó dẹ́kun sí i, ìṣe ló ń pọ̀ sí i. Ẹni tí wọ́n pa yìí, mo máa fi evidence wọ̀nyí. Kódà gan, iléeṣẹ́ ìròyìn kan ti gbé, wọ́n ti gbé, wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ah! Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, eléyìí tí àwọn Fúlàní ṣe fún wa yìí ò dáa. Mò ń fàsìkò yìí pé gómìnà, Governor Ayédàtiwá, kò ń ṣe bákérédolú ṣe fílẹ̀ rèé o. Ṣe rí pé tá a bá sọ pé a ò ṣe wá Nàìjíríà mọ́, ṣe rí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ládùúgbò ariwo tá à ń pa látijọ́ ọjọ́ yìí, àwọn olórí burúkú yìí, wọ́n tún they went ahead láti ṣerú nǹkan báyìí ní Oǹdó. Ẹni ẹlẹ́ni tó wò pé kóun má jalè, tó ń dáko, wọn àwọn Fúlàní fẹ́ràn jẹ oko ẹ̀ ní Àkókó. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà káàkiri, ẹ tètè máa pelé báyìí, torí information tó ń kàn wá lára ni wípé wọ́n ní wọ́n ti dà wọ́n sínú Ondo State, mostly Àkókó. Bá ṣe gbọ́ nìyẹn. Mo máa play evidence fún yín nísìnyí kí n tó tẹ̀síwájú, kó má dàbí pé mass bí irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan ti ṣe kíní kan jù. Mo máa play evidence fún yín nísìnyí tẹ́ máa fetí ara yín gbọ́. Ṣó dìgbà tí wọ́n bá pa wá tán nílẹ̀ Yorùbá kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí ẹ tó tú ọrùn lókun àwa ọmọ Yorùbá? Ṣe rí pé àwọn ará bíi wọ́n ń tọ́jà? Ṣe rí pé wọ́n ń tọ́jà? A dẹ̀ ní Àmọ̀tẹ́kùn, a ní ní Ondo State, a ní Àmọ̀tẹ́kùn, a ní Àgbẹ̀kọ̀yà, a ní vigilante, a ní ọdẹ. Ṣe rí pé kẹ́ẹ̀rọ má jẹ́ ní lọ́pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi? A dẹ̀ sọ fún ẹ̀yin bàbá wa, a sọ fẹ́yìn lọ́balọ́ba, ẹ dìde, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. Ṣó dìgbà tó bá pa gbogbo wa tán ni? Ìjọ wo ni wọ́n sì pa ọba lẹ́kìtì? Èkìtì tó wà lẹ́gbẹ̀ẹ́ Oǹdó, ìjọ wo ni wọ́n sì pa ọba? Wọ́n pa ọba méjì, wọ́n pa wọ́n ní ìfọ́nà ìfọ́nṣú. Nǹkan kò máa tẹ̀yìn ẹ̀ yọ. Ẹni tó jẹ́ olórí, ẹni tó jẹ́ lára àwọn leaders Afẹ́nifẹ́re tó wá láti Oǹdó, ẹni tó mẹ́ta ìlú wọn máa pa ọmọ ẹ̀ dànù. Ẹ̀yin bàbá wa, eléyìí tá ń ṣe yóò dáa. Torí politics, torí òṣèlú, torí òṣèlú, torí politics, ẹ dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa. Eléyìí tẹ́yìn bàbá wa ń ṣe yóò máa dáa, kó máa dáa.
Sunday lórúkọ ẹni tí wọ́n pa yìí. Wọ́n pa nípakúpa bí ìgbà tó bá pa ẹran. Fídíò wà lọ́wọ́ mi, I have a video evidence. Kò ṣeé play bí báyìí, but màá fi sí inú fans group mi, màá fi sínú fans group mi. Ah, ọmọ Yorùbá, this is a security alert. Mò ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó jọmọ Ondo State, mostly Àkókò, ẹ bá wa send fídíò yìí sí wọn. Ẹ tètè máa check lórí àwọn èèyàn yín. Information tó ń kàn wá lára òun ni wípé Ondo State ni wọ́n dá wọn sí báyìí nísì. Lẹ́yìn tí a gbọ́ news tí Aláròyé gbé jáde, a confirm, a gbọ́ pé Ondo State ni wọ́n fẹ́ fèsì báyìí nísìnyí. Wọ́n ti pa ọba ní Èkìtì, wọ́n pa ọba méjì níjọ́ kan ṣoṣo. Wọ́n pa àwọn ọba bígbà tí Ògún bá pajá kalẹ̀, tí ìjọba ń ṣe ṣòṣòṣòṣòṣòṣòṣòṣò. Èmi rò pé ó jẹ́ kí àwọn ará Oǹdó àti Èkìtì, ó jẹ́ kó ti gbáradì jù báyìí lọ ni. Ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, bàbá wa Ọwọ́ Ajérò, kábíyèsí o. Ah, bàbá wa Ewì of Adó, ẹ bá wa dìde. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde. Ẹ̀yin ọba Èkìtì, ẹ dìde. Ẹ̀yin ọba Oǹdó, ẹ dìde. His Excellency Governor Ayédàtiwá, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní pa gbogbo àwọn tẹ́ jẹ gómìnà lé lórí tán kẹ́ tó sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí Fúlàní pa wọ́n tán kí ẹ tó sọ̀rọ̀. Ẹ dìde. Ah, tẹni tó délé ní la rí, àmẹ́ni tó máa kàn lọ́la. Ó lè dọ̀la kó kàn yín, ó lè dọ̀la kó kó àwọn ọmọ yín, ó lè dọ̀la kó kó àwọn mọ̀lẹ́bí yín. Tá a bá sọ pọ̀ ọ̀la, kò ń ṣẹlẹ̀ ọ̀la tó máa mọ̀ yìí. Ẹ lè máa wò pé àwọn ọmọ yín wọ́n wà lóyìnbó, kò sí bó ṣe fẹ́ kàn wọ́n. Ẹ má rò bẹ́ẹ̀. Ah, ah, Commissioner of Police Ondo State, PPRO Ondo State, ẹ bá wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Èkìtì, Ondo, rate táwọn Fúlàní fi ń ṣe àwọn èèyàn ní jàǹbá ó lágbára gidi gan níbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ má jẹ́ kí wọ́n pa wọ́n tán. Ẹ jẹ́ ń play kíní kí ẹ gbọ́, kó má dàbí pé mass bí irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan kíní kan. Eléyìí ò kì í ṣọ̀wá àwòsọ. Ẹ bá wa share fídíò yìí. Ẹ tètè lọ́ máa check lórí àwọn èèyàn yín tó bá wà l'Ondo State, bóyá ẹ lọ ṣiṣẹ́, bóyá èèyàn yín lọ ṣiṣẹ́ ìlú yẹn ni o, bóyá ẹ ń gbé bẹ́ẹ̀ ni o. Ẹ tètè máa pe àwọn èèyàn yín tó bá wà nílé kó wà ní ìgbáradì, kí wọ́n wà ní ìgbáradì, kó defend ra wọn. A ti sọ fún yín, ẹ lọ dira. Ọlọ́run ló mọ̀ bóyá ìgbà tí wọ́n yìnbọn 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 tí òun bọ̀bọ̀ yẹn, òun ni wọ́n dúnbú ẹ̀, tí wọ́n tún yọ ojú ẹ̀ méjèèjì. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? For crying out loud, nílẹ̀ Yorùbá tí a sì ní Sokoto, tí a ò sí ní Maiduguri, tá a sì ní Katsina, a sì ní Zaria, a sì ní Yola. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ẹ̀yin bàbá wa, ẹ fura. Ẹ̀yin bàbá wa, ẹ fura, ẹ fura. Ìfura lògùn àgbà. Ah, ẹ fura. Now, ẹ jẹ́ n play kìíní yẹn kí ẹ̀yin náà fi etí yín gbọ́.
Lẹ́yìn tí wọ́n fi màálù jẹ oko ẹ̀, àwọn Fúlàní tún pa Sunday nípa.
Ẹ máa gbọ́ o.
Aláròye máa wí o.
Ẹ máa gbọ́ o. Ah, mo ń làágùn.
Lẹ́yìn tí wọ́n fi màálù jẹ oko ẹ̀, àwọn Fúlàní tún pa Sunday nípakúpa lákòókò.
Kábíyèsí Elédùmarè.
Ọkùnrin àgbẹ̀ kan tí wọ́n porúkọ ẹ̀ ní Sunday Ayẹni làwọn aráàlú ti ṣàwárí òkú ẹ̀ níbi táwọn afurasí Fúlàní darandaran pa á sí nínú oko ní Kùbá, Ọ̀kà Àkókó.
Nílẹ̀ bàbá wa.
Níjọba ìbílẹ̀ Gúúsù Ìwọ̀ Oòrùn Àkókó lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2024 yìí. Aláròyé gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ búburú ọ̀hún pé láti ọjọ́ Àbámẹ́ta Sátidé, oṣù kẹwàá oṣù kẹjọ ni wọ́n lóun àti ajá rẹ̀ kan tó mú lẹ́yìn ti kúrò nílé tó sì dágbére oko. Kàyéfì ló jẹ́ fáwọn èèyàn rẹ̀ nígbà tí wọn kò rí i kó padà wálé títí tílẹ̀ ọjọ́ náà fi ṣú. Èyí ló mú kí àwọn aráàlú kan gbéra láàárọ̀ ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù yìí láti wá lọ sínú oko rẹ̀ tó dágbére fún wọn. Ṣé ní ìbànújẹ́ lórí gbogbo àwọn tó wá lọ kodò pẹ̀lú ipò tí wọ́n bá òkú ọkùnrin yìí, ìyẹn ní ọdún 36 náà, nínú àgbàrá ẹ̀jẹ̀ nílẹ̀ níbi tí wọ́n ṣá aládàá pa sí, tí wọ́n sì tún bá ajá tó mú lọ àti àdá rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Aláròyé fìdí ẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé ọ̀sẹ̀ tó kọjá yìí làwọn Fúlàní kan lọ fi màálùú ba gbogbo èrè oko Sunday jẹ́ pátápátá. Kété tó ṣàkíyèsí èyí ni wọ́n ló pe àwọn àgbààgbà ìlú láti fi ọ̀rọ̀ náà tó wọn létí. Ibi táwọn àgbààgbà ọ̀hún sì parí rẹ̀ sí pé kí àwọn Fúlàní náà san owó gbà má bínú fún un gẹ́gẹ́ bí owó nǹkan.
Ẹ dúró, ẹ má bínú, màá pìlẹ̀ ẹ̀tọ́ fún wa. Ẹ̀yin náà ẹ wò ẹni ẹlẹ́ni tó dáko lórí oko ẹ̀, ó dáko, wọ́n da màálù sínú oko ẹ̀, wọ́n jẹ wọ́n ọkọ̀ sí gbèsè. Ó wá rántí pọ́mọlúàbí lòun, kò kọjú ìjà sáwọn Fúlàní yẹn, ó lọ fẹjọ́ sùn àwọn aláṣẹ nílùú, ó lọ fẹjọ́ sùn àwọn aláṣẹ nílùú. Wọ́n ní káwọn Fúlàní yẹn sanwó àbí bákan bákan. Àwọn Fúlàní yẹn dẹ̀ ṣọ́, wọ́n dẹ̀ tẹ̀lé padà lọ sóko ẹ̀ yẹn, wọ́n dẹ̀ pa. Ọlọ́run dẹ̀ ṣe, a gbọ́ pé wọ́n ní àwọn baálẹ̀ nǹkan nǹkan bí ọba dẹ̀ ni wọ́n ní wọ́n ti dá sọ́rọ̀ yẹn, bóyá wọ́n ní kí Fúlàní yẹn san iye kan, bóyá owó tó wá ní kó san ni ò tẹ́ wọn lọ́rùn tó fi gbé ìgbésẹ̀ yìí. A fẹ́ wò nísìnyí bóyá àwọn ẹni tí wọ́n tó fẹjọ́ wọn sùn tó jẹ́ Fúlàní, tó dá mi lójú pé àwọn ọba yẹn máa mọ̀ wọ́n, àwọn baálẹ̀ yẹn máa mọ̀ wọ́n. A fẹ́ wò bóyá máa provide àwọn Fúlàní yẹn sìn àbí wọ́n máa fi sílẹ̀. Ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ sí wa gangan náà? Báwọn Fúlàní yẹn ṣe dé ń sìn, bí wọ́n ṣe fẹ́ pa, tó bá jẹ́ pé bóyá ó kọjú ìjà sí wọn lẹ́yìn tó fi kíní jẹ màálù ẹ̀, kó kọjú ìjà sí wọn, kó bá wọn jà, tó bá jẹ́ pé ẹ̀mí kan náà àwọn Fúlàní yẹn ló bọ́ wọn, á lọ fẹ́ wọn lẹ́wọ̀n kó pààyàn. Fúlàní ti pa nísìn, a ò gbọ́ nǹkan kan o. Òun lèmi ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa, ẹ lọ dira. Òun lẹ ṣe máa ń rí tí mo máa ń pe nọ́mbà bàbá Máyégún. Mo máa ń sọ bàbá Máyégún, mi ìmọ̀ wọn rí, ṣùgbọ́n ohun tá à ń gbọ́ nípa wọn, wọn ò lè sọ pé àwọn rí mi rí. Tá a bá ríra bóyá lórí video call, ohun táwọn èèyàn dẹ̀ ń sọ nípa bàbá yìí, mo rò pé no, táwa Yorùbá bá nírú nǹkan báyìí, a ò gbọ́dọ̀ fi bò. Ẹ jẹ́ ká lọ dira. Bóyá tí tó bá jẹ́ pé Sunday dira lóòótọ́, ewé máa ń sunko, ṣùgbọ́n téèyàn bá dira, tológun mọ́, tológun àdá, tológun ọ̀bẹ, tológun àáké, tolókùgbẹ́, tó ní àléèbá, máa sọ fáwọn èèyàn, bó bá ṣe ń ṣe ìfura, máa ṣe àléèbá náà. Irú àléèbá yẹn nísìnyí, kádìbọ́ ṣe wá sọ̀rọ̀ àǹdí ẹ̀ tó gbé body tó sá eré, wọn ò ní bá. Ẹ jẹ́ ká máa fi àléèbá fi kún gbogbo nǹkan tá a bá ń ṣe, ìfura ká fi kún, ayẹta, arẹta, afẹ́ta, àyìn tìdíjò fọ́bọn, gbogbo àwọn nǹkan yẹn, ẹ jẹ́ kó máa wà lára wa bí ọmọkùnrin. Ah, má jẹ́ kẹ́nìkan sọ fún ẹ pé ẹ lè. Ó dàbí ọ̀rọ̀ tí Pásítọ̀ Adébóyè sọ lánàá. Mo post kìíní yẹn sórí péjì mi. Mo wá béèrè lọ́wọ́ bàbá prophet, lọ́wọ́ Pásítọ̀ Adébóyè. Wọ́n ní àwọn obìnrin tí wọ́n ń ṣe nínú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹ̀, bàbá Adébóyè orí kankan sọ nípa ẹ̀. Ń tó post lánàá sórí Punch ní pé àwọn obìnrin tí wọ́n ń ṣe make-up, Pé wọ́n ní pé they don't have belief in God creativity, pé wọ́n gbà pé Ọlọ́run dá àwọn dáadáa. Èmi náà wá bí wọ́n béèrè kan pé bàbá Adébóyè, with due respect sir, ẹ̀yin pásítọ̀ tẹ́ ń lo heavy security náà, ṣé ká sọ pé ẹ̀yin náà ẹ ò ní gbàgbọ́ nínú protection Ọlọ́run ni? Ẹ má jẹ́ kí anybody tán yín. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ pé bàbá Máyégún, nọ́mbà wọn rèé.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ ti rí nọ́mbà wọn, nọ́mbà bàbá Máyégún nìyẹn. Anything spiritual, pè wọ́n. O fẹ́ gbàwé gbèlú ni, o fẹ́ dira ni, òun wojú Ọlọ́run fọ́mọ ni, kógun ìdílé, àṣírí bíbò, àkàwọn nǹkan tó o fẹ́ tẹfá ni, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, anything nílẹ̀ Yorùbá lè ní. Ìwọ tó bá ń rìn káàkiri tó ò ní nǹkan kan lára, wọ́n á kọ̀ pa ẹ́ dànù. Wọ́n á kọ̀ ṣe kí ni? Wọ́n á kọ̀ pa ẹ́ nípakúpa. Wọ́n á pa ẹ́ nípakúpa. Kọ́ má bá wa pa ẹ́ nípakúpa, ìwọ fún ara ẹ tètè pé bàbá Máyégún. Ah, tẹ bá rí bọ́ ṣe ṣe òkú bọ̀bọ̀ Sunday yẹn, tẹ bá rí bọ́ ṣe ṣe òkú ẹ̀, ah, ara mi bù máa ṣó. Mo wò pé, ah, ọmọ ènìyàn, ah, mo máa ń sọ fún yín, àwọn Fúlàní ẹranko ni wọ́n, ẹranko ni wọ́n. Bàbá Bọ́lá Ahmed Tinubu, à ń pariwo fún yín, ẹ fẹ́ gbọ́. Ṣé tó bá dẹ̀ wá pa gbogbo àwa ọmọ Yorùbá tán, ṣé ojú yá wálẹ̀? Àwọn Fúlàní tẹ́ ń forí ṣe fún, tẹ́ ń fọrùn ṣe fún, tó jẹ́ pé sí yet ìṣubú yín ni wọ́n ń wá. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí ẹ̀yin tẹ́bà tí ẹ̀ bá tí gbọ́ nǹkan tí mo sọ lọ́sàn-án yìí, ẹ tètè lọ, ẹ kẹ́ lọ listen sí the last video tí mo drop. Sànúsí tí wọ́n yọ bíi jìgá, tí wọ́n yọ ní Emir of Kano, Fúlàní bíi tiẹ̀ ló yọ. Buhari Fúlàní ni, governor tó wà ń bẹ̀ Fúlàní ni, wọ́n dẹ̀ yọ bíi jìgá. Bàbá Tinubu débẹ̀ padà, wọ́n rí install ẹ̀. Kí ló rí install ẹ̀ fún? Ó bẹ̀rẹ̀ sí ní work against bàbá Tinubu. Àwọn Fúlàní tí wọ́n jẹ́ ẹ̀yà ẹ̀, ó cooperate pẹ̀lú wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Oore tẹ̀yìn ṣe tí ó lọ́pẹ́ nínú, ẹkúfẹ̀ kan ṣoore tó lọ́pẹ́ fún àwa ọmọ Yorùbá. Ẹ tú òkun lọ́rùn wa, ẹ jẹ́ ká máa lọ, a tó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ já máa gbọ́ audio yẹn lọ. Ah, kábíyèsí Elédùmarè, èyí jẹ́ nǹkan tó bani nínú jẹ́, ó mà ṣe o.
Pẹ̀lú ipò tí wọ́n bá òkú ọkùnrin yìí yẹn ní ọdún 36 náà nínú àgbàrá ẹ̀jẹ̀ nílẹ̀ níbi tí wọ́n ṣá aládàá sí, tí wọ́n sì tún bá ajá tó mú lọ àti àdá rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Aláròyé fìdí ẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé ọ̀sẹ̀ tó kọjá yìí làwọn Fúlàní kan lọ fi màálùú ba gbogbo èrè oko Sunday jẹ́ pátápátá. Kété tó ṣàkíyèsí èyí ni wọ́n ló pe àwọn àgbààgbà ìlú láti fi ọ̀rọ̀ náà tó wọn létí, ibi táwọn àgbààgbà ọ̀hún sì pa.
Ṣèbẹ́ gbọ́kọ̀ tí wọ́n sọ lẹ́yìn tí wọ́n lọ fi màálù jẹ oko ẹ̀ tí wọ́n dá ní gbèsè, kò take law to hand, still yet ó tún sì wù ọmọlúàbí. Kí ló wù ọmọlúàbí fún? Wọ́n dẹ̀ tẹ̀lé, wọ́n tírèlè ẹ̀ dé oko, wọ́n dẹ̀ ṣapá. Bóyá ti yìnbọn fún, yìnbọn fún, yìnbọn fún tí ò wọlé. Ah, ó mà ṣe o.
Wọ́n dẹ̀ dùnbú ẹ̀, wọ́n dẹ̀ fi àdá wọ́n á ìyóò gbọ́dọ̀ máa fẹnu sọ. Ẹja máa gbọ́ lọ.
Rẹ̀ sí ni pé Kí àwọn Fúlàní náà san owó gbà má bínú fún un gẹ́gẹ́ bí owó nǹkan rẹ̀ tí wọ́n fi màálù jẹ.
Ó mà ṣe.
Ó ní ó ṣeé ṣe kó jẹ́ ibi tí wọ́n yanjú ọ̀rọ̀ yìí sí ní kò tẹ́ àwọn Fúlàní náà lọ́rùn, léyìí tó mú kí wọ́n padà lọ ká Sunday mọ́ inú oko ọ̀hún láti gbẹ̀san owó tí wọ́n san fún lára rẹ̀. Nínú ọ̀rọ̀ tí àgbà ìlú kan, Alàgbà Pius Imoru, bá wa sọ nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún wa, ó ní ìbànújẹ́ ńlá lọ̀rọ̀ ikú ọkùnrin náà jẹ́ fún àwọn nílùú Ùbá. Ìmọ̀ọ́rù ní bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ ní ojúlówó iṣẹ́ tí àwọn ń ṣe lágbègbè náà, síbẹ̀ kò sẹ́ni tó lórí láyà láti lọ sínú oko mọ́ nítorí ìbẹ̀rù àwọn Fúlàní láti
Ṣé ń gbọ́? Nílẹ̀ Yorùbá, ìbẹ̀rù kò lè jẹ́ kó lọ sóko mọ́, and iṣẹ́ ẹyọ kan táwọn ní táwọn gbójúlé nìyẹn, ṣùgbọ́n ìbẹ̀rù Fúlàní kò lè jẹ́ káwọn dáko mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé o, the same Fúlàní people yìí ni wọ́n jẹ́ adáko, wọ́n jalè nígbà tó ń wà mọ́, wọ́n ṣẹ̀dú life wa fún wa torí kò. Ẹ̀yin alákíkanjú ọmọ Yorùbá tẹ wà lóńdó State, ẹ jáde tán, ẹ jáde tán, ẹ defend ìlú yìí, ẹ defend ara yìí. Bàbá Tinubu, ó ti pẹ́ tèmi ti máa ń pariwo fún yín lórí program mi wípé ẹ empower àwọn local securities, àwọn ọlọ́dẹ Ìfẹ́lódùn, Àgbẹ̀kọ̀yà original tí ò ń ṣàwọn Àgbẹ̀kọ̀yà tèmi ń pa o, torí Àgbẹ̀kọ̀yà ti póríṣiríṣi. Àwọn Àgbẹ̀kọ̀yà tó jẹ́ pé original ni wọ́n wà. Ẹ má jẹ́ kó pa wá tán lè Yorùbá. Bàbá Tinubu, ẹ má jẹ́ kó pa wá tán. Tẹ bá ń sọ pé kò kàn yín, kò kàn yín, ó lè kàn yín, ó lè kàn yín, ó lè kàn mọ̀lẹ́bí yín. Ṣe rí i pé àsìkò ilé ti tó wá, ó ti tó lọ báyìí. Ẹja díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá o ní liver problem, heart problem, prostate cancer, ulcer, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ last long, o fẹ́ kí nǹkan ọmọkùnrin yẹn kó tóbi ju bó ṣe wà lọ, tàbí o fẹ́ kí nǹkan ọmọkùnrin yẹn kó wà normal, kó má máa sáré da tọwọ́ ẹ lẹ̀ oríṣiríṣi, pé Láàólà Bitter Tea. Now, ẹ sọ fún mi, ṣé ká sọ pé ilẹ̀ Yorùbá ti di ilẹ̀ àjòjì ni? Ẹ̀yin ọba wa, ẹ jẹ́wọ́ fún wa. Tẹ bá ti tà wá, ẹ jẹ́ ká mọ̀ ọ́n. Tó bá dẹ̀ pé bí ẹ ti ta gbogbo ilẹ̀ Yorùbá pátápátá fáwọn Fúlàní, ẹ jẹ́ ká mọ̀ kí gbogbo wa fi okó lẹ̀. Àbí ẹ jẹ́ wá sọ kankan fún yín o, ibi tá a bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ni gbégbé máa padà gbé o. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ gbogbo wa tẹ̀yìn ọba wa dẹ̀ ń wù fún wa nísìnyí. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ìwà tí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ àtẹkọ́sọ̀rọ̀ wa bógo ti ń jẹ́ tọlọ́run ẹ̀ àkà àwọn ọmọ yín náà máa ṣàgbákò ẹ̀.
Ṣèbí kọ́ náà àwọn bàbá Afẹ́nifẹ́re la gbọ́ pé wọ́n náà Fúlàní gbé ọmọ ẹ̀, tí a dẹ̀ tún gbọ́ pé wọ́n tún pa ọmọ kan. Ẹ̀san ló ń ké, orí jàjògùn lọ. A mọ̀ pé ẹ̀yin lọ́balọ́ba, tẹ bá jáde, tẹ bá sọ̀rọ̀ síta, ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́. Kò ń ṣe pé a ní kẹ́ wá lọ bá wọn, a ní kẹ́ wá lọ bá wa lé àwọn Fúlàní o. A ní ẹ fún àwa tajálá kíkanjú ọmọ Yorùbá, ẹ kó wa jọ, ẹ dà wá sínú reserve forest wa, ká lọ àtọ́pá fẹ́ pa wọ́n, ká lé wọn jáde, kó máa lọ sílùú wọn. Ẹ̀yin lọ́balọ́ba, tẹ bá fẹ́ ṣe, ẹ lè ṣe, ẹ fẹ́ ṣe ni Tinubu ò lè dá yín dúró. Yes, tí Tinubu bá fẹ́ dá yín dúró dẹ̀, kí Tinubu kó sójà sínú gbogbo àwọn forest wa. Bọ́tì ẹ̀ kó wọn síbẹ̀ náà, kí ni sójà fẹ́ ṣe yìí nígbà táwọn ọ̀gá wọn ò bá jẹ́ kó ṣe kankan? Ah, ilẹ̀ Yorùbá, have we not gotten it wrong? Ṣé àti get it wrong báyìí? Tówó ti fẹ́ máa dàbí pé ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa gan, ọ̀pọ̀lọpọ̀ yín alábọ̀dé ní. Not all of you, I'm sorry to use that statement. Wọ́n ti ní ká má bú ẹ̀yin àgbàlagbà mọ́, ẹ̀yin gbàbọ̀dé fún wa mọ́. Kí lẹ fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún gbogbo ẹ̀yin àgbààgbà yìí? Ẹ kọ̀ wò around, ẹ wo wájú, ẹ wò ẹ̀yìn, ẹ wò tún, ẹ wò sí. Kí lẹ fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún gbogbo yín? A dẹ̀ ń sọ fún yín pé kẹ́ sọ̀rọ̀ sókè. A ò sọ pé kẹ́ ní ẹ fẹ́ pìlú lórí ọ̀rọ̀ security. Ẹ wo bó ṣe pa àwọn ọba nífọ̀nà ìfọṣù ní Èkìtì. Nǹkan kò máa torí ẹ̀ ṣẹlẹ̀, a máa gbọ́ ẹni tí ń pa ẹ̀ mọ́. Èwo lẹ́mọ̀ tó máa kànú ẹ̀yin ọba báyìí? Èwo lẹ́mọ̀ tó máa kànú ẹ̀yin baálẹ̀? Ta ló mẹ́ tó máa kànú yín báyìí? Ẹ́ a dẹ̀ ń sọ fún yín, ire ló bá ń ọ́ o, máa ṣe lọ. Ìkà ló bá ń ọ́ o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wò ọ́ o, tẹra mọ́. Ẹ̀yin àgbààgbà wa, Ọlọ́run wò yín bóyá ẹ máa yí padà. Ó mà ṣe o, ẹ wá wo gbogbo ayé máyà, gbogbo ohun tẹ wà máyà yìí, ẹyọ kan ṣoṣo nínú ẹ̀ ẹ lè mú lọ tẹ bá kú. Bíbélì àti Bible àti Muslim sọ pé aṣiwèrè ènìyàn ń kó ọ̀rọ̀ jọ láì mẹ́ni tó máa lò. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ tó sọ nípa bàbá Tinubu, bó tiẹ̀ jẹ́ pé mi ò tí believe torí mi ò tí rí confirmation. Wọ́n ní bàbá Tinubu ní refinery 17, sorry, 17 oil well. Ibi 17 ni wọ́n ní tí wọ́n ti ń gbọ́n epo, tí wọ́n ti ń gbọ́n crude oil, tó jẹ́ pé tí ìran kan bá ní tó bá ní oil well ẹyọ kan, ìran yẹn ò lè tòṣì mọ́. Bàbá Tinubu ní 17, wọ́n tún ní refinery sí Malta. Ẹ wo adúrú property tí bàbá Tinubu ní, èwo ló lè gbé lọ sọ́run ńbẹ̀? Ìjọ tó bá ti kú tó da tí wọ́n ṣe báyìí gbàgà, ìjọ yẹn náà ni gbogbo ìjọ yẹn ni wọ́n fi ìjọ yẹn ni wọ́n rí property yẹn gbẹ̀yìn. Ẹ mọ property táwọn bàbá yìí ní tí wọ́n ti ẹ̀ rántí páwọn làwọn ní mọ́, ọkọ̀ kó gbogbo ẹ̀jọ́ ni. Operation Feed the Nation tí bàbá Tinubu, tí bàbá Ọbásanjọ́ náà gbẹ́sẹ̀ lé, tó sọ di Ọbásanjọ́ Farm of Nigeria. Ìjọ tí bàbá Ọbásanjọ́ bá ṣe báyìí gbàgà, ìjọ yẹn ló da gbogbo ẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ tó jẹ́ kó wúlò fáwọn ọmọ yín tá a jọmọ Yorùbá, ibi ìlú tẹ̀ ń kó lọ káwọn citizen wọn ló máa padà wúlò fún. Ẹ̀yin àgbààgbà wa, I'm sorry to say, ọ̀pọ̀lọpọ̀ yẹn dájú o, ọ̀dájú ló pọ̀ nínú yín o. Like seriously, bọ̀bọ̀ tó pa yìí nísìnyí, wọ́n pa gbé ni o.
Àtàná dìsìn, àìtí rí newspaper kankan kó gbé, àìtí rí ọba kankan ní Ondo State kó jáde sọ̀rọ̀, àìtí rí baálẹ̀ kankan kó sọ̀rọ̀. Wọ́n sweep ẹ̀ sábẹ́ carpet. Òun lẹ ṣe gbọ́dọ̀ máa support àwa tá à ń bá yín tú àwọn kìíní yìí síta. Mo sọ fún yín, mo ní mo fẹ́ ṣe mini studio, mo need 5 to 6 million kí n kàn fi ṣe nǹkan ráńpẹ́, mini studio, so that ọ̀pọ̀lọpọ̀ ó kó fídíò tẹ̀ ń wò yìí, ó jẹ́ kó ti jáde tipẹ́tipẹ́. Lẹ́yìn tá a bá record fídíò, tá a record audio, à kà á join ẹ̀ pọ̀, à mix ẹ̀, fóònù dẹ̀ là ń lò, fóònù là ń lò. Mo ṣe ní kẹ́ support mi, kẹ́ fún mi super sticker, kẹ́ fún mi super chat, kẹ́ fi encourage mi. Ẹ̀yin tó lọ́ọ́ bá bùkún fún, ẹ support mi sí GT Bank account mi, 0214168704, 0214168704, GTB, Zan Williams Olúwatósìn. Ẹ support mi. Ọmọ Yorùbá kan ṣoṣo tó lè fún mi ní 50 million wà tí ó lè mọ̀ pé òun fún mi lówó. Ọmọ Yorùbá tó lè fún mi ní 20 million wà. Ọmọ Yorùbá tó lè fún mi ní 10 million wà. Kódà èyí tó lè fún mi ní 1 million wà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ọmọ Yorùbá tí ó lè fún mi ní 100 million wà, tó jẹ́ pé tẹ́ bá fún wa, ó máa wúlò fún nǹkan tá à ń ṣe, á ti jẹ́ kó wà more big and large. But ẹ ní fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó tẹ́ yín lọ́rùn kẹ́ lọ náwó fún eléré party, àwọn celebrity tí wọ́n ti wà òkè, ẹ̀ tún gbé millions of money, ẹ̀ kẹ́tù kó fáwọn tí ó lè wúlò fún wọn. Àwa tá à ń jìjà gbára ṣèbẹ́ gbọ́kàn tí bàbá mi Ọláyọmí Kóìkì sọ lánàá, wọ́n ní táwọn bá ní 50 million lásán, ó máa go a very long way ilẹ̀ Yorùbá. Ó tọ̀rọ̀ ni. Tèmi náà bá ríwú ẹ̀, ó máa lọ a very long way, ó máa hàn lára movement wa yìí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ já máa gbọ́ audio yẹn lọ. This is as in, ah, no, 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 I don't just know what to qualify our leaders with. Ẹ dájú o, ẹ̀yin olórí wa, ẹ dájú gan o, ẹ dájú o, ẹ dájú o. Bẹ́ẹ̀ lẹ̀ ń fẹ̀sìn tàn àwọn èèyàn. Gọ́ọ̀mẹ̀ntì àwọn cabal tẹ̀ ń wò yìí, wọ́n ní àwọn pásítọ̀ tó ń lò, wọ́n ní àwọn àfáà tó ń lò, wọ́n ní àwọn celebrity tí wọ́n ń lò, tí wọ́n fi ń cause distraction so that àwa citizen à ní lè face reality. Ẹ dá máa gbọ́ ọkìíní ìlọ. Mo mọ̀ pé ìjọ kan ìjọ kan ń bọ̀, ọ̀rọ̀ tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n sọ, mo mọ̀ pé jọ́kọ̀jọ́kọ̀ ń bọ̀ tí ọ̀rọ̀ yẹn máa ṣẹlẹ̀ Yorùbá yìí. Wọ́n ní tó bá tó àsìkò, àwa ọmọ Yorùbá la máa jà fúnra wa.
Múlẹ̀ fún wa. Ó ní ìbànújẹ́ ńlá lọ̀rọ̀ ikú ọkùnrin náà jẹ́ fún àwọn nílùú pa. Ìmọ̀ọ́rù ní bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ ní ojúlówó iṣẹ́ tí àwọn ń ṣe lágbègbè náà, síbẹ̀ kò sẹ́ni tó lórí láyà láti lọ sínú oko mọ́ nítorí ìbẹ̀rù àwọn Fúlàní láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú Wáyé.
Ilẹ̀ bàbá wa.
Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.
Ah, ká ní rí jù bẹ́ẹ̀ lọ ní àsìkò tá. Ẹ má gbàgbé, mo sọ fún yín, mo fẹ́ ṣí mini studio. Ẹ support mi, ẹ má wò mí ràn, ẹ má jẹ́ kó fẹ̀sìn tàn wá mọ́ o.